Òwe tí òní lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ọ̀dùnkún kì bá mọ bíntín, ẹ parí ẹ̀. Ọ̀dùnkún kì bá mọ bíntín, ẹ parí ẹ̀. Ìparí rẹ̀ rèé. Ọ̀dùnkún kì bá mọ bíntín, dandan ni kó dùn délẹ̀. Ọ̀dùnkún kì bá mọ bíntín, dandan ni kó dùn délẹ̀. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ sì lẹṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá a. Ọ̀dùnkún ìbá mọ bíntín, dandan ni kó dùn délẹ̀. Ọ̀dùnkún ó dàbí iṣu, ẹ̀yà bí iṣu lòun náà jẹ́, tó sì máa ń dùn dáadáa, kódà ó dùn ju àwọn iṣu yòókù lọ. Ọ̀dùnkún làwọn míì ń pè ní ànàmọ́, òun náà làwọn olóyìnbó ń pè ní potato, potato. Àwọn míì tiẹ̀ tún máa ń pè ní sweet potato, sweet potato. Ọ̀dùnkún kì bá mọ bíntín, dandan ni kó dùn délẹ̀. Bíntín ó túmọ̀ sí nǹkan kékeré, n tí ò tó nǹkan lójú, òun ní bíntín, pé dandan ni kó dùn délẹ̀. Ìtumọ̀ rẹ̀ rèé síwájú. Ọ̀dùnkún bó ṣe dùn yẹn, ìbá má wàá ju kékeré lẹ́nu, ìyẹn bíntín, dandan ni kó dùn títí tẹ́ fi jẹ́ tán. Kódà lẹ́yìn ìgbà tẹ́ bá tún jẹ́ tán, ẹ tún sì máa rí i nínú ètè yín pẹ̀lú bó sì ṣe ń dùn lórí ahọ́n yín. Òwe yìí ni wọ́n máa ń fi ṣàpèjúwe bí nǹkan ṣe dùn tó, bóyá ìgbésí ayé ẹni, àwọn àsìkò kan, àwùjọ tàbí ipò kan tẹ́nìkan wà. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá a. Ọ̀dùnkún kì bá mọ bíntín, ó di dandan kó dùn délẹ̀. Ẹ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ẹ tẹ notification bell, option all, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì kí wọ́n lè máa wò ó lóòrèkóòrè. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.